Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lọ́wọ́ ọ̀dọ̀ bí orí péjì mi náà ti lọ́wọ́ wá. Listen to this voice note. I want you to help me to identify who is on that voice note. Listen, please.
Was he able to prove it? And if that is true, there will be some people that were living with Wunmi and Mohbad that will come out to corroborate that fact. Have you seen anybody come out and say what Baba said was true? That Wunmi was sleeping drug in
But let us do it as if we are on the right track. If she doesn't want to do it, nobody can force her to do it. You don't have that right.
She will. I'm sorry. She will.
You cannot force her, madam. You cannot force her.
But she will do it now.
Why will she? Who are you to say she will do it?
It's a must.
Who are you to say she will do it?
It's a must.
If she's not doing it, nobody can force her to
Nobody can force her. She can.
She doesn't look like Mohbad.
That's your problem. That's your problem. You don't look like Mohbad. That's your own problem.
She will do it.
Karimo, ṣó ń gbọ́? Ṣó ń gbọ́ voice ẹ̀?
Bẹ́ẹ̀ ni Sam, àwọn kọ́, kò ń ṣàwọn.
So àwa tá à ń gbọ́ voice note yìí nígbà yẹn, ẹni tó lóun jáde, tó jáde nígbà yẹn, tó lọ, wọ́n lọ stage ẹni bí màmá Wùnmí nígbà yẹn ni, tí wọ́n sọ pé màmá Wùnmí ló ń sọ̀rọ̀. Wọ́n lọ rep, ó lọ sọ̀rọ̀ on behalf of màmá Wùnmí. Ìgbà yẹn ni case iṣẹ́ bẹ̀rẹ̀, àbí mo parọ́? Wọ́n lọ stage ẹ̀ bí màmá Wùnmí. This is Yomi Shitu. Okay.
Yẹmí Ṣítù, Yẹmí Ṣítù, ó dàbí Yorùbá.
tó lọ Tó lọ destruct protest in London.
Bẹ́ẹ̀ ni, ohun ẹni mo fẹ́ sọ bẹ́ẹ̀ náà pé ohun ẹni, ohun ẹni.
Ohun ẹni.
Ohun ẹni.
You are very correct. Ẹni tó sọ pé Yẹmí Ṣítù yẹn, you are very correct. Ohun woman ẹni, because lẹ́yìn yẹn ló lọ attack àwọn Perry ní London. Òun ló lọ attack àwọn Perry ńgbà yẹn, ṣebí náà. Ṣe rí pé
Mo ní ló lọ sí embassy, Nigerian embassy.
London ló wà. London ló wà.
Ẹ Nigerian embassy. Ṣé ká máa gbọ́ wèrè yìí lọ? Ṣẹ́ẹ̀ṣì ń gbọ́ wèrè yìí lọ ni? Ṣẹ́ẹ̀ṣì ń gbọ́ wèrè yìí lọ?
A ti gbọ́ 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 wa gbọ́ mọ́jàre.
Báwo escape ẹ o.
Kò sọ̀rọ̀ gidi lẹ́nu ẹ̀, jẹ́ kórè burúkú lọ.
Sọ̀rọ̀ gidi lẹ́nu ẹ̀. Wọ́n náà wọn ò gbọ́ mọ́.
I'm so sorry.
You don't have to be sorry, madam. You don't have to be sorry.
She will do it. That's it.
You don't have to be sorry.
Mommy, can I ask you a question?
Okay.
Because I didn't know my DNA.
Nígbà yẹn, bíi pé wọ́n lọ stage Yẹmí Ṣítù yìí bí ìyá Mohbad gbà yẹn àti ìmọ̀ bí ìyá Wùnmí gbà yẹn, wọ́n lò ó àsìyá Wùnmí ìgbà yẹn ni.
Kẹ́hìndé Odùmọ̀sùn, 5K cents. Thank you. God bless you.
Ẹ tó bá ní relationship pọ̀, ẹ wádìí ẹni tẹ́ bá fẹ́ bá ṣe.
Thank you.
Wọ́n ní ó ń drag mi. Ṣé mi wá, èmi wá give a fuck about dragging? Iṣẹ́ dragging lèmi ń ṣe.
Careful, wọ́n ti da àwọn èèyàn síta o. Wọ́n máa wá darapọ̀ bíi pé wọ́n jára yín. Nǹkan tí wọ́n fẹ́ achieve, èmi ilé náà fẹ́ wá fẹ́ yín. Èmi sì mi ò ń ṣèyàn tó ń kóbìnrin o. Mo obìnrin wá pé kó wá bá mi. Wọ́n kàn wá ṣeré ní o. Wọ́n wá ṣeré ní o.
Dey play.
Àbí ẹ jẹ́ kí n wọlé iná. Ẹ wo profile picture yìí. Ẹ wo profile picture yìí. Naira Marley àti Ṣùbọ́mi ló wà mẹ́ẹ̀.
Ẹ.
Bàbá ń sunkún, a máa ríran.
Èmi ló ń bá wí.
Bàbá ń sunkún, a máa ríran. But nǹkan tó dájú ni pé ẹni tó bá lóun lágbára ní country yìí, gbogbo wa jọ ṣe kí ni òun nìyẹn, gbogbo wa jọ ní agbára ni. Tẹni tó bá sọ pé òun náà wọ inú ẹgbẹ́ ògbóni ayé, àwa náà ti ṣẹgbẹ́ ògbóni látọ̀run wá, bá àti ẹ̀ bá wọn ṣàwo láyé yìí, but a ti ṣàwo wọn látọ̀run wá. So kò sí ẹni tó bá dẹ̀ náà máa pààyàn. Abacha pa Ken Saro-Wiwa 95, ìgbà tó di 97, Abacha náà kú tẹ̀lé. So kò séèyàn tó máa dẹ́rù ba ẹnì kankan, kò sẹ́ni tó ní agbára bí kò ń ṣe Ọlọ́run tó ju ayé àti ọ̀run lọ. Ọlọ́run nìkan ló ní agbára.
Kò séèyàn tó lágbára. Òótọ́, ẹ jẹ́ á sọ fún wọn. Tọ́wọ́n bá fẹ́ gbọ́, ẹ jẹ́ á ṣàlàyé fún wọn. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́, Ọlọ́run á jẹ́ kó gbà. So you can give me àdúrà music, apalamba tó ń sọ yẹn náà ni, ìyẹn ni kò fún mi kó jẹ́
20K cent, thank you very much. Apalamba.
Thank you.
Èmi lábá apalamba.
Apalamba tó ń like gan yẹn, òun ni kó bá mi jẹ́ kí n fi kásẹ̀ program yìí nílẹ̀.
Apalamba. Èmi lápá apalamba. Ó fẹ́ fi kásẹ̀ lẹ̀.
So mo fẹ́ pàtẹ́wọ́ fún gbogbo ẹ̀yin
Ó fẹ́ fi kásẹ̀ lórí ilẹ̀ ayé.
comment.
Tó bá fi kásẹ̀ program lẹ̀, òun náà ló máa fi kásẹ̀ lórí ilẹ̀ ayé. Agbọ́mú ẹ ló máa gbọ́ yẹn.
Platform tó bá ń support Ọmọ́wùnmí.
Agúnmu dáadáa ni, agúnmu dáadáa ni, kí wá agúnmu dáadáa ni.
Kí lẹ rí mà?
Mo fi láìtàn, mo fi láìtàn, ọjọ́ wo lẹ dá mọ́là?
Apalamba, ẹ bá mi wá mọ̀ mi, apalamba.
Ìyẹn tiẹ̀ ti sú mi, kíní kan àmọ́ irọ́ o, kò sú mi o. Gbé sókè, gbé àdúrà sókè. Ọmọ tó ń bú tó kàn ń ga sí.
Ó rí bí ó ṣe ga sókè.
Asap.
Ó rí pé òun ló wà lókè.
Ẹ jọ bọ́dá láti ẹ pa, àwa ò fẹ́ gbọ́ ń bí jàre, a fẹ́ gbórin tó fẹ́ play yẹn, ó ń ṣe èrè.
Ó dà àgbọ̀ Ó dà àgbọ̀ àdúrà àgbọ̀ àdúrà.
Bọ́dá Láti, ìyá kan báyìí náà, òun náà wá, ó wá sórí live Mummy J lánàá nìyẹn náà bá ń sunkún kẹ kí kàǹtì Kàrímọ́ kó pé kó jọ kó scarce díẹ̀. Ẹ ti mọ̀ pé ó ràn wá ní olórí ibú.
Ṣé Kàrímọ́ ti di threat fún wọn?
Ẹ o, ó ní kán scarce díẹ̀ pé kán wọlé, kán má jáde mọ́, kán má sọ̀rọ̀ mọ́.
Wọ́n lọ lé wọlé bóyá ọkọ alára, bóyá ọkọ ẹ̀ sọ pé ó sóhun.
Ah, ó sún mi o. Ó máa ń ké.
Ọkọ ẹ̀ ló tó pàṣẹ fún un.
Ó máa ń ké màá nìyẹn tí wọ́n pọ̀ ràn wá ní.
Bá tó sọ pé ó tó, ọkọ ẹ̀ ò tí ì sọ pé ó tó.
Ó ń ṣe èrè ní ṣé inú òjò làǹtí Kàrímọ́ wà ní ló ṣe ní kán wọlé.
Ọkọ ẹ̀ mọ̀ ẹ ó dọ̀nà onílé, má bínú. Ọkọ ẹ̀ mọ̀ pé kò tí ì gba ara ẹ̀ lẹ́tàn. Ọkọ ẹ̀ tí ì di tú sílẹ̀ ni. Tó bá gbọ́ tú sílẹ̀, tú sílẹ̀, wàhálà ẹ̀ bọ̀dá Akíìmù, Akíìmù tú sílẹ̀ fún ni. Ó ní tú jẹ́ tí bá tó bá ní kó dúró lónìí, ó máa dúró bẹ̀ lọ́wọ́ yìí. Ọkọ ẹ̀ mọ̀ pé kò tí ì gba ara ẹ̀ lẹ́tàn.
Kàrímọ́ ti ní inú ọjà náà bí òun sí inú ọjà ló.
Bọ̀dá Láti, bọ̀dá Láti, ẹ wò Kàrímọ́ abáwọn tá tán délẹ̀ o.
Kàrímọ́ ò ń ṣọmọ inú ilé.
Kò ní lọ síbi kankan. Kò ní lọ síbi kankan, báwọn tá tán délẹ̀ o.
Kàrímọ́ abáwọn tá tán délẹ̀, kò ní lọ síbi kan, àbáwọn tá tán délẹ̀ o.
Kò ní lọ síbi kankan.
Bọ́dá Láti, tẹ́ bá rí lánàá, ó máa ń ké màá ní olórí burúkú ìyá yẹn.
Ẹ wọ́n sunkún ọmọ títí wọn, àwọn tí wèrè ni wọ́n.
Kàrímọ́ lòun ò ṣe bọ̀tì, ó lọ́mọ àgbà lòun. Inú ọjà lòun bí òun sí, inú ọjà lòun ti dàgbà.
Wọ́n sunkún ọmọ títí wọn, ọmọ àgbà wo?
Òun tún wá nísọ̀ nínú ọjà tóun tún ń tajà nínú ọjà.
Ṣé bí ìyá tí náà wọ́n á kọ́ béèrè lọ́wọ́, ṣé bí ìyá tí wọ́n ṣe táwọn nìyá ti Kàrímọ́ gbélẹ̀, ọmọ tó gbọ́mọ ṣùlẹ̀, ó gbọ́mọ ṣùlẹ̀, odókò mi lọ, ó lọ bímọ sílé ọkọ mi. Ṣé báwọn náà ṣe ń ṣe nìyẹn? Kẹ́ máa gbé ọmọ kẹ́ máa bí, kẹ́ máa gbélẹ̀, kọ́ máa bá yín tọ́, kẹ́ lọ tún dókò mi.
Ó mà ṣe o.
Kẹ́ lọ kọ́ máa bá yín tọ́mọ. Èwo ni nínú gbogbo ọmọ tí ìyá Mohbad, tí ìyá Wùnmí bí, èwo ló tọ́nú ẹ̀? Èwo lẹ gbọ́ history nínú ìjọ tí Kàrímọ́ yìí ti ń sọ̀rọ̀? Èwo lẹ gbọ́ history kò tọ́? Ṣé Wùnmí ló tọ́ ni àbí Ṣùbòmí?
Ẹ àbẹ́ ẹ̀rí yẹn náà tó ọmọ ọdún mẹ́ ó ti wà lórí street láti ọmọ ọdún 10.
Súnkànmí, bàbá Súnkànmí ló tọ́ Súnkànmí, ọkùnrin ló tún tọ́ Súnkànmí.
Kàrímọ́ kẹ̀dẹ̀rẹ́ ó fi pàtàn re. Ọlọ́run yọ ká, Ọlọ́run bá Kàrímọ́ ṣe, ó rẹ́bí tó gbà á lẹ̀, ó ní fámìlì bàbá tó tọ́ yẹn ni wọ́n bá a tọ́ ni pé ṣóun ló tọ́ Kàrímọ́ tó fi ṣoríire. Èyí Wùnmí kẹ̀dẹ̀rẹ̀ kò tọ́ yẹn náà rárá, ó ti gbé yẹn náà lẹ̀ láti kékeré, ló ti gbé yẹn náà lẹ̀. Ṣùbòmí náà ó ti gbé yẹn náà lẹ̀ láti kékeré. Èwo ló tọ́? Mẹ́ta náà ló bí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n lẹ̀ ti yẹ́yìn kọra wọn lójú ayé ẹ̀.
Súnkànmí, Súnkànmí ló ń jẹ́ Súnkànmí.
Tọ́rì Súnkànmí jàre, Súnkànmí olóògbékú wèrè ló lọ gbé bí Ṣùbòmí sí mi lẹ́nu, àbúrò náírà báyìí.
Husband of my youth, ìyẹn ọdún kẹ ọmọ ọdún 10 ló fi bọ́ síta.
Àdéjọ ọmọ tèmi, èmi gan tí mo jọkùnrin Látìfá, kí Látìfá tó máa dágbó pé 20 years, kí Látìfá nígbà tó kú ònú ilé mi gojú mi ò tún gbà. Mo ń lọ wọ ọmọ mi lọ́la báyìí, ibi tó ń gbé mo tún lọ bẹ̀, mo ń lọ ṣọ́ nǹkan mi mọ́ bẹ̀, màá tún ṣọ́ mọ́ bẹ̀. Ó kí n bá má ṣọ́ pa ló ṣe sá fún mi nínú ilé pé kóun náà lè free. Mo náà dẹ̀ wò ó pé wẹ̀ tí ó bá lọ dágbé bẹ́ẹ̀ tó tọ́ ẹ̀mí náà, ara gbígbóná mi ò ní jẹ́ kí n lè ráyè jẹ́ kó lè select. Ẹ ti mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí mo parọ́, ọmọ mi láìtọ̀n?
Kò sí rọ́ńbẹ̀ náà torí abẹ́ni lórí òní fẹ́ kán mú dà kọjá ń bí orí
Lẹ́nu sọ̀hún ó wà lára ẹ, ẹnu ẹ ló wà yẹn.
Bọ̀dá Láti, bọ̀dá Láti.
Lẹ́nu sọ̀hún ó wà lára ẹ, ẹnu ẹ ló wà ní ìbá má bẹ lórí bí èrè kí ọmọ tèmi náà lọ máa ṣe lesbian ní ìbá lọ jókòó sí Nàìjíríà. Àbúrò pé bóyá wẹ́dà ni mí, gbogbo irinṣẹ́ mi ni mo ti rà sí Nàìjíríà. Tèmi náà ti ń plan nígbà kan pé mo fẹ́ lọ jókòó sí Nàìjíríà kí n lọ máa ṣiṣẹ́ Nàìjíríà.
Ẹ̀gbọ́n mi, kò tí ì pẹ́ jù.
Ẹ máa gbọ́, mo wá wò pé wá kí n lọ jókòó sí Nàìjíríà, kí n wá lọ máa gba contract, ta ló máa bá mi tó àwọn ọmọ mi bì báyìí? Kọ́ wá máa pè mí pé ẹ talk to your daddy. Èmi kọ́, wọn ò ní bá mi tó àwọn ọmọ mi. No, mi ò lọ Nàìjíríà. Nígbà mo ní mo lè ní mò ń lọ Nàìjíríà báyìí, kí n lọ jókòó sí Nàìjíríà, torí mo ti tọ́ ọmọ mi, ọmọ mi náà dẹ̀ ti ń táwọn àbúrò ẹ̀. So ìtẹ́ tó kéré jù náà, àwọn ọmọ mi ló wà ń bí báyìí. Ọmọ mi kan máa pé 18 years ní on the 13. Ọmọ mi tó yìnbó, second born mi lọ́dọ̀ òyìnbó, ó máa pé 18 years ní on the 13 of this month. Ó fẹ́ pé 18 years.
Ẹ ti ń ṣòwò ọmọ tipẹ́ o.
Ah, nítorí pa àrí gbẹ́gbẹ́, ọjọ́ wà lórí àwa náà, torí pa àrí gbẹ́gbẹ́ bí àgbò ẹ̀gbà. Oh. Àkọ́bí mi is 27 years. Latifa is 27 years. Latifa is 27. Ìyẹn ni mo ṣe ní interest lórí case Mohbad. Ìyẹn ni mo ṣe like bàbá Mohbad. Ìyẹn ni mo ṣe understand nǹkan tí bàbá Mohbad go through, torí èmi náà dá tọ́ nǹkan mi ni. Torí ẹ̀ lọ́rọ̀ bàbá Mohbad ṣe yé mi ni mo ṣe kíù sẹ́yìn bàbá Mohbad. Torí ẹ̀ lẹ́yìn ni ọ̀rọ̀ bàbá Mohbad bó ṣe ń sunkún, ẹkún ẹ̀ yé mi, torí èmi náà dátọ́ tèmi ni.
Má ṣe o.
At the age of 5 years ni mo ti dátọ́ láti fà ni mo ti mú ìwọ̀ lóyìnbó.
Má ṣe
5 years ni mo ti gbà á lọ́wọ́ ìyá ẹ̀. Mo dẹ̀ tọ́, ó pé 20 years nínú ìlú yìí kó tó fi mí lẹ̀, kí n tó lè jẹ́ kó lọ, kémi náà tó lè remarry, kí n tó lè remarry, ó pé 18 years.
Ó mà ṣe o.
Because along that line, mo láwọn girlfriend tó drop o, because girlfriend tí ò bá ti comply pẹ̀lú ọmọ mi, tó jẹ́ pé ó ń pick on ọmọ mi anyhow, I will just go away from you. I will not date you again. I will abandon you because you need to respect my daughter. She's my daughter.
I will stay away from you.
I will. That's what I said. I will stay away from that person. I will. Yes.
Bọ̀dá tí ẹ sọ accent oní Yorùbá. Màá jápa kúrò lẹ́gbẹ̀ẹ́ yẹn, màá jápa.
Ẹ̀gbá mò ń sọ, Ẹ̀gbá ló tọ́ mi, Ẹ̀gbá mò ń sọ, Ẹ̀gbá ni. So torí ẹ̀ lọ́rọ̀ bàbá, it's not only you.
Bá a wà.
It's not only you, Mr. Lati. Kingi, ẹ máa bọ̀ lókè. Kingi, ẹ máa bọ̀ lókè.
Ẹ má drop mi fún King o.
Ẹ jẹ́ kí n drop.
Ó sàlẹ̀ kí gbé King wọlé. Òkè ẹ ti réyàn.
No, ẹnìkan ti bọ́lẹ̀. King the Titus. Cherry, téèyàn bá dá tọ́mọ, ẹni tó tọ́ Kàrímọ́ ló mọ nǹkan tó gún, tó mọ nǹkan tó go through. Kàrímọ́, jọ ń torí Ọlọ́run, má gbàgbé ẹni tó tọ́ ẹ o. Ó ti yẹ, má gbàgbé ẹ o. Kò sí nǹkan tí ẹni yẹn lè ṣe.
Ẹ bọ̀dá Láti, ìyá bàbá mi tó wá tọ́ mi yìí náà, òun ló bí tá à ń wá ṣòye yín, tá à ń wá lábìgbẹ̀yìn ìyá bàbá mi tí ìyá Wùnmí tó ń pẹ̀lú àwọn ìyá Wùnmí báyìí, ṣòye yín. Well, ìyá bàbá mi, ìyá bàbá mi máa jẹ́ ẹ get wọn náà wà pẹ̀lú wọn, ṣùgbọ́n mo mọ èèyàn tí ìyá bàbá mi jẹ́. Tó bá yí bìrìbì lọ́la, gbogbo bọ́ yẹn ń ṣe nǹkan yìí o, ìyá bàbá mi máa gúnmú sí wọn ni o, àpé
Ṣé wọ́n ṣì wà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ṣì wà?
Wọ́n ṣì wà.
You see my boys? Oh yeah. Did you see them?
Bẹ́ẹ̀ ni, but lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò bá gbogbo wọn sọ̀rọ̀, but màmá sì máa ń send voice note sí mi.
Lọ bá ń dáríjì wọn, bá ń lọ bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀, Jọ̀ọ́, bá wọn sọ̀rọ̀.
Wọ́n á wọ́n á láwọn gbogbo ẹ̀. Màmá ò ṣẹ̀ mí, màmá ò ṣẹ̀ mí, bọ́lá láti mi ì fẹ́ kán, màmá ò ṣẹ̀ mí sẹ́ bọ́ mi, èmi ò fẹ́ kán gba ọ̀dọ̀ màmá wọlé sí mi lára.
Mo mọ̀ pé wọ́n ṣe pa.
Ṣòye yín, torí mo ní soft spot fún ìyá bàbá mi, mi ì fẹ́ kán gbabẹ̀ wọlé sí mi lára.
Ló ṣe dàyà yẹn ló fi ń jagun náà, kọ́kọ́ jẹ́ kó jagun náà, àbí?
Ẹ tí à ó domi ò gbọ́dọ̀ gbàgbé, mo rántí,
Inú mi dùn fún nǹkan
Bọ́dá Láti, woman igan fúnra rẹ̀ tó ń jẹ́ Kàrímọ́ igangan, woman tó ń jẹ́ Kàrímọ́ igangan, she's an angel on her own. Áńgẹ́lì kan lòun fúnra rẹ̀ gan lọ́tọ̀. Ẹ gbọ́ statement tó sọ.
Àràkàn ní ẹ.
Honestly, nítorí wípé kò fẹ́ kán gba ọ̀dọ̀ ìyá yẹn wọlé ló ṣe kọ́kọ́ stay away, but kò rí wọn fín. Oh, God will continue to.
Mummy J ti wáyé rí náà. Ẹ̀ẹ̀kẹta tó ń wáyé lélẹ̀ náà.
Honestly, She is determined to stand for the truth, nothing but for the truth.
Deborah gbèdé gọ́sọ̀ tún gbèdé mọ́mí jẹ́ ti wáyé rí.
God bless you, this lady. God bless you. Everything that comes out of your womb,
Màámi àgbà, màámi àgbà,
Mọ́mí jẹ́ mo
they will forever be blessing.
Mọ́mí J.
Thank you. I love you.
Mọ́mí jẹ́ yẹn.
Thank you.
Wàláì, tẹ bá gbọ́ àwọn àgbà Ẹ̀gbá, Mọ́mí J ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọpọlọ yẹn ti pọ̀ jù. Understanding tó bad.
Sórí, màá sọ sórí kan sìn nítorí Kàrímọ́ gan sọ títí ẹ̀ kó lè mọ̀ pé òun nìkan kọ́ lòun wà ń ṣù yẹn. Èmi gan mọ́mì mi kọ́ ló tọ́ mi dàgbà o. Mọ́mì mi kọ́ ló tọ́ mi dàgbà. Mọ́mì mi, wọ́n gbé mi lẹ̀ at the age of 2 years ni wọ́n ti gbé mi lọ sí Abẹ́òkúta. Wọn wá gbé mi lọ Abẹ́òkúta lásán, kì í ṣe ordinary Abẹ́òkúta o, oko Abẹ́òkúta, abúlé wa lábẹ́òkúta ni màmá wọn ń gbé. Lábúlé ni wọ́n gbé mi lọ. Wọ́n náà fẹ́ lọ Mẹ́kà lọ́dún yẹn pẹ̀lú bàbá mi, ìyẹn la fi ń pè wọ́n lálàjà. Wọ́n wá lọ gbé mi fún màmá wọn lábẹ́òkúta. So ìgbà tí màmá wa ti Mẹ́kà dé, wọ́n wá wò pé kóun lọ gba ọmọ òun padà. Wọ́n wá ní màmá mi wá ní, "Ah, ọmọ yìí dẹ̀ ti mọ́ mi lọ́wọ́, ó máa pa mí lẹ́kún tó bá gbà lọ́wọ́ mi." Wọ́n wá wò pé, "Ah, ó ti mọwọ́ mi," nǹkan kan. Wọ́n ṣe fi mí lẹ̀ sí ọ̀dọ̀ màmá wọn nìyẹn. Èmi ò tiẹ̀ mọ màmá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Màmá yẹn ni mo máa ń rò pé ó bí mi yẹn, màmá màmá mi, because mo fẹ́ lè ní ọyàn tí ò lómi nínú ni mo mu. Ẹ ti get? So ìgbà tí màmá yẹn wá kú ní 89, 89, mo ṣẹ̀ mọ màmá mi gangan. So tí màmá yẹn wá kú, wọ́n á fẹ́ wá mú mi wá sÉkòó látàbúlé. Wọ́n fẹ́ mú mi wá sÉkòó, kán tó rí mi mú náà nǹkan, mo sá wọnú igbó lọ ni. Èmi tó fẹ́ mú wá sÉkòó tí mi ì dé Èkó rí, mi ì dé Èkó rí, ẹ wá fẹ́ mú mi kúrò ní èmi tó bá yẹ pé mi kúrò lábúlé gan-an kí n ti di baálẹ̀.
Ìwọ láti sinẹ́, ìwọ tó ti ń dẹran ọ̀gbẹ́.
Tí mo ti ń dẹran ọ̀gbẹ́, tí mo ti ń pẹran ọ̀gbẹ́, tí mo dáko lọ, oko kòkó wà nílẹ̀ tí mo filẹ̀, oko pákí tí mo ṣe
Tẹ́tí ń pò kété.
Tí mo ti ń pò kété inú ọ̀gàn. Ah, ẹ wá fẹ́ mímí wá bí ẹ fẹ́ pẹ́, bí ẹ pẹ́ fẹ́ bayé mi jẹ́ nìyẹn. Mọ́mì mi ní láti sọ fáwọn boys lábúlé.
Tẹ́tí ń àwọn ìṣòro ọlọ́mọge. Àwọn ìṣòro ọlọ́mọge lábúlé.
Bẹ́ẹ̀ni. Tó ti ń méjò láòyẹ̀, ó ti ń méjò lóòyẹ̀.
Ah, Ó tiẹ̀ kọ́kọ́ ro nǹkan tí mo kọ́kọ́ fẹ́ lose. Ẹ tẹ́nẹ́ fẹ́ mú mi wá sÉkòó, máa lose oko pákí mi, oko kòkó, even gan gbogbo ogún màmá yẹn, màmá màmá mi yẹn, àwọn náà ní oko pákí tájọ́ ń dá oko. Ẹ ti get? Gbogbo yẹn mo kọ́kọ́ tiẹ̀ wò pé màá lose oko mi, màá lose oko pákí mi, mi ì ní lè dẹ̀gbẹ́, mi ì lè pẹran ọ̀gbẹ́. Ah, ẹ ti báyé mi jẹ́. Wọ́n fagídí, wọ́n bọ́ndú mi ni o, wọ́n jí mi gbé wá sÉkòó ni o.
Onílé gan pẹ́, onílé gan pẹ́.
Mọ́mí láìtọ̀, wọ́n jí mi gbé wá sÉkòó ni o, mi ò parọ́ fún yín o. Ah, wọ́n sọ èmi tó fẹ́ mú wá sÉkòó tí mo sá lọ gungi, tí mo gungi lọ, bọ̀dá Isiaka, bọ̀dá yẹn abúlé wa ló wà, la máa ń pè wọ́n bọ̀dá Isiaka. Òun ni olórí ọ̀dọ́, òun ni mọ́mí mi lọ sọ fún pé kán bá mi, kán lé mi mú.
Jésù.
Láti sinẹ́, ṣo máa ń lo catapult?
Telling you, wọ́n máa ta rọ́bà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Nígbà mo máa dé kó báyìí, wọ́n máa ń bully mi pẹ̀lú èdè tó wà lẹ́nu mi, Ẹ̀gbá ni mo máa ń sọ náà. Màá ní kò fẹ́, ń kò fẹ́, ń lí máa lọ sọ fún àǹtí mi, lí máa pa àǹtí mi, Ẹ̀gbá ni mo ń sọ kùlà.
Ẹ ta rọ́bà fọ́kẹrẹ.
Àwọn àǹtí mi wá bẹ̀rẹ̀ sí ní bully mi. Mo wá dé Èkó, mo wá sick, mi ì roko dẹ mọ́. Ẹni kí ni mọ́mì mi wá ṣe? Mọ́mì mi bá mú mi lọ síbi tí wọ́n ń kọ́ ilé sí ní Ṣàngó.
Ipe kí n lọ máa dáko ńbẹ̀. Ibẹ̀ ni mo máa ń dáko sí, tí mo máa ń gbin pákí, tí màá gbin ọ̀dùnkún. Màá láti Ṣàngó yẹn, màá lọ látòṣòdì, màá lọ sí Ṣàngó lọ dáko.
Ẹ ti sọ̀rọ̀ eré lórí Facebook, bọ̀dá Láti.
Lọ́dún tí ẹ máa pa mí ọmọ
Ìgbà tí ò ṣe dáa kéèyàn máa pààrọ̀.
Ẹ ti sọ̀rọ̀ lórí Facebook.
Ọmọ kan tó wá sẹ́kọ̀ọ́.
Bóyá bíi 4 years ago nígbà tí jà sí gbóná, tí fracas sì hot lórí Facebook, ẹ ti sọrí ọ̀rọ̀ Sango yìí.
Ṣé ẹ rí pé kò dáa kéèyàn máa pààrọ̀? Ah,
Tí yín yàtọ̀ sí tàwọn Kàrímọ́. Kì í ṣe pé mummy yín ò fẹ́ mú yín ẹ, kò ṣe pé wọn ò fẹ́ mú yín, grandma yín ló gbà yín lọ́wọ́ wọn. Bọ́ èwo ní tí mummy Àrìnká, sorry o, mummy J, èwo ní tí mummy Àrìnká tó gbọ́mọ oṣù 3 sílẹ̀ tó lọ bí dé boríire Séráfù?
Sorry o.
Ó dẹ̀ lọ, ó lọ, kò dẹ̀ wẹ̀yìn, ó lọ bí oko rọ́bà tí bọ̀dá láti máa ń ta nínú abúlé wọn gbà yẹn.
Tí wọ́n bá tún máa rí ó wa mọ́ di fọ́nì tó fọ́nì lọ́rọ̀ ìyá Wùnmí yẹn, tí ìyá bá gbọ́ mọ́lẹ̀ tó bá máa tún dé, ìyá máa tún gbóyún wa ni.
Iṣẹ́ tó ń gbà ní iṣẹ́ aláṣọ dúdú.
Kò tí ì yẹ God protection.
God protection, iṣẹ́ aláṣọ dúdú sọ̀rọ̀
Ó ti yé mi, ó ti yé mi. Bọ̀dá láti
Tó bá gbé ọmọ lẹ̀ báyìí, ipò gbé kan lẹ̀, tí ìyá bá máa yọjú, oyún ní ìyá mi máa tún ìyá yìí tún máa gbé wa.
Bọ̀dá láti, Ọlọ́run aláàánú gbọ́, mo ní ọ̀rẹ́ kan ẹ̀ ṣèyí lórúkọ ẹ̀. Ọ̀rẹ́ mi yẹn ẹ̀ ó nígbà èmi àti ẹjọ́ ṣe kékeré ni o. Ìgbà táwa ní primary six, ó kọ́kọ́ bímọ àkọ́kọ́, ó ti yé yín. A ṣetán primary six, ó ṣáà bímọ, ọmọ ẹ̀ ṣáà ti pé, ọmọ ẹ̀ ti pé 8 báyìí. N bá sọ fún yín pé ọmọ ẹ̀ tó pé 8 yẹn, kò ń ṣòun ló tọ́ wọn o, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló tọ́ gbogbo wọn pátápátá. Mo wá sọ fún ọ̀rẹ́ mo ní kí ló dé torí ẹ ṣe wá burú látòdì ọ̀run báyìí? Mo ní ọmọ bíbí ò kì í ṣàrùn sá.
God's protection. God's protection.
Baby factory nìyẹn.
Sọmọ Abẹ́òkúta lòun náà.
No, kò no, Ẹ̀dó ni mo wà náà.
Torí Irọ́, ẹmọdí tí mo fi béèrè kinní yẹn.
Ìbàdàn ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ìyàwó tó bí ọmọ, tó gbé ọmọ ọdún 1 àtoṣù 3 lẹ̀ fẹ́mi pẹ̀lú ọmọ ọdún 3 kan tó lọ, tó jẹ́ pé mi mò ń tọ́ wọn, ọmọ Abẹ́òkúta ni. So Abẹ́òkúta náà dẹ̀ la tún sọ̀rọ̀. Kí ló dé tó jẹ́ pé gbélẹ̀ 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 ṣe pọ̀ lọ́rọ̀ àwọn Abẹ́òkúta yẹn báyìí gan-an?
Ó ní nǹkan mo ní kì í ṣe
Kò ń ṣe only Abẹ́òkúta o, ẹ onílé.
Kì í ṣe Abẹ́òkúta.
All tribes ni o.
Ìyá òun yóò ṣe
Kì í ṣe Abẹ́òkúta o. Eight ìgbà tó wá di yí ẹ̀kan ló wá bá mi.
Ok, ìyá Wùnmí ò ń ṣe Abẹ́òkúta.
Ìgbà tó wá di yí ẹ̀kan Ìgbà tó wá di yí ẹ̀kan ló wá bá mi, ló bá sọ fún mi pé ẹ ìgbà yẹn ló bá ní ẹ Little Mercy, Little Mercy mò ń jẹ́ ní street.
Ó wà káàkiri káàkiri.
Ọmọ ìlú wo ni ìyá Wùnmí? Ọmọ ìlú wo ni ìyá Wùnmí náà?
Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́.
Ọ.
Ẹ̀pẹ́.
Ẹ̀pẹ́ wọn, Ẹ̀pẹ́ wọn ò nílùú náà, Ẹ̀pẹ́ ò nílùú, wọn ò nílùú. Ẹ̀pẹ́ náà máa dákọ̀. Ẹ̀pẹ́ ò ń ṣe.
Ló bá ní kí n jọ pé ọ̀rẹ́ mi pé èèyàn pé ṣé mo mọ link Libya ni.
Àdúgbò ni.
Mo ní tó bá gbéra, tó bá lọ Libya, mo ní ọ̀nà ni wàá kú sí. Mo ní wọ́n máa lè burúkú kó má lọ tọ́jú àwọn ọmọ tó bí. Ṣé ló bímọ yẹn káàkiri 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 tí wọ́n ò tọ́jú ẹ̀. Irú ẹ̀ dẹ̀ wà dáadáa torí èèyàn tí mo fẹ́, ẹni tí mo fẹ́ náà, òun náà, ẹni yẹn náà ti bímọ rí o. Ó fọmọ ẹ̀ sílẹ̀, ọmọ ẹ̀ ń yí pátá kiri kẹ̀ pé bọ́mọ tìyẹn ṣe rí lélẹ̀ tó dẹ̀ rí ọmọ títí ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe ń tọ́jú ẹ̀ nígbà tí mo fòun lẹ̀, bọ́mọ tiẹ̀ mo serious sí. Kíá ló yà fi olórí burúkú ọmọ ayí pátá yẹn sílẹ̀ tó yà padà wálé. Mo ní ó yẹ kó sọnù sọ́nà tẹ́lẹ̀ ni, kó yẹn náà tún bímọ fún ẹ, kó tún ṣe kó tún kọ́mọ tiẹ̀ náà tún máa yí pátá kiri àdúgbò.
Bọ́dá Láti, bọ́dá Láti, ìjọ mo fẹ́ sáré sọ
Abiodun, thank you for the
Ẹ jẹ́ ká jẹ́ kí
nǹkan kan.
God bless
Kíngì
Ẹ
Ẹ power tap.
ẹjọ́ àgbé Kíngì wọlé. Jẹ́ Kíngì, ẹjọ́ ẹ má bínú, ẹ jẹ́ ká jẹ́ kí Kíngì, èmi mo gbé wọn wọlé. Kíngì, Kíngì, King, ó dá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, wọn sí ń bẹ̀.
King 007. Tyrus, ẹ hold on.
Kí ló dé ẹ̀dẹ̀ mú mi? Ah, kí ló dé? Ah.
Yes.
Àwọn èṣù wí o.
It's fine.
Ṣé kọ́kọ́ ní kí wá ṣe lórí live mi ni ẹ̀jẹ̀ drop.
Gbọ́pẹ́ wa gbáyìn wa, gbọ́pẹ́ wa gbáyìn wa.
Brother tí mo kí gbogbo ilé, mi ní lè sọ̀rọ̀ ní ìsìn tó dà pé mo busy. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n wà ń bíbá, máa dá sí yín later, ẹ jọ̀ọ́.
Bọ́dá Láti.
Ẹ Title
Ẹ play ìgbà tẹ play, ẹ play ta, ẹ play fídíò àfin abẹ́ igi mángòrò yẹn lẹ́ẹ̀kan.
Taros.
Ó parí statement ẹ̀ pẹ̀lú ọkàn yín ò sí ń bẹ̀. Ó ní kí bàbá má listen sí àwọn tí wọ́n ń tàn wọ́n jẹ. So I don't understand that statement. Èèyàn lòun wakú tó pa ọmọ òun, àwọn èèyàn wà lẹ́yìn ẹ̀ láti bá wakú tó pọ̀ ọmọ ìwọ ń advice wọn pé kọ́ má.
No, ìwọ ò gbọ́ pé tó sọ wípé òun ò fẹ́ kí ìyá Mohbad ṣìnà bí bàbá ṣe ṣìnà. Ṣé bàbá ṣìnà ni pé ó wá ikú tó pa ọmọ ẹ̀?
Because ìyá Mohbad ti Ìyẹn ti exchange dignity ẹ̀ pẹ̀lú owó náà. Money must change hands ni ìyá wà lórí ẹ̀wọ́ ẹ̀ báyìí náà. So I don't understand the advice he's trying to give that baba. Àbórí ẹ̀ burú ni. Kí ó máa bọ̀ látọ̀dọ̀ àwọn kẹ́ ẹ fojú ọ̀nà lẹ̀, kẹ́ ẹ wọgbó lọ. Ọ̀rọ̀ àwọn people yìí, I don't understand.
Bọ̀dá Láti.
Tó bá fi sẹ́nu ni ogun ọ̀run máa bá wí. Idiot people.
Bọ̀dá Láti, ṣéyàn lè máa kiri àgúnmu kẹ́ wá ní kó rí ẹ̀ pé tààràtà? Abẹ́ ti gbàgbé ni kó máa kọ́kọ́ kiri àgúnmu lọ lọ́wọ́ ìrọ̀lẹ́, lọ́wọ́ àárọ̀ kùtù, tó bá ti dìrọ̀lẹ́ láwá padà wá jòkó ti life. Òòrùn ti pa orí ẹ̀ bíi
Agúnmujẹ̀dí yín wà ń bí o.
Òrùn ti yọ ọpọlọ wèrè lójú
Agúnmujẹ̀dí yín wà ń bí o.
No, bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa ń sọ ẹ̀ bára ẹ̀ bí ẹ̀ sì bá pàdé ní Ṣàngó. Agún dáadáa ni. Agúnmu dáadáa ni.
Pẹ̀lú báàgì ẹ̀, ó lè jogún báàgì yẹn lọ́wọ́ bàbá bàbá ẹ̀ ni.
Agúnmu ẹ̀yìn ó wà. Agúnmu ẹ̀yìn ó wà. Agúnmu wájú ó wà.
I'm highly disappointed in ìyá Mohbad. Ṣé lóyún bẹ́yẹn ni ìyá yẹn ń tẹ̀lé?
Agúnmu ọ̀pá ẹ̀yìn. Àwọn agúnmu àfàtọ̀. Pẹ̀lẹ́ business yẹn dẹ̀ pé ẹ̀. Abáyọ ló ṣe máa ń dà sí, ló ṣe pé rẹ̀ ní white, ló ṣe ń wọ white. Òun wá white, inú ẹ̀ ò white.
Ẹ̀gbọ́n tó lẹ́gbẹ́ ọ̀run lòun belong sí.
Aṣọ tó wọ̀ white, inú ẹ̀ ò white.
Òun ò bá wọn ṣẹgbẹ́ ayé olórí ibú ò kàngárẹ̀ kò kọrí ọ̀run.
Anyway, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ assist mi o. Ojú òní tì yín o, lágbára Ọlọ́run. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Wọn ò ní dáwọ́ ọ̀ràn fún gbogbo wa lágbára Ọlọ́run. Shut up. Wọn ò ní dáwọ́ ọ̀ràn fún gbogbo wa lágbára Ọlọ́run. Wọn ò ní dáwọ́ ẹjọ́ fún wa. Irú ti bàbá Mohbad, wọn à ní fi sán, à dẹ̀ ní fi gbà lágbára Ọlọ́run. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Wàhálà wo ò ní já sásán. Wàhálà wo ò ní já sásán o. And Adunni, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ká lè máa lọ. Ah!
Àdúrà tèmi kàn máa gbà ní pé ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run kó wà lórí gbogbo wa, especially gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń host, àti àwọn tọ́rọ̀ kàn, tọ́rọ̀ súnmọ́ wọn. Àwa táwa ń bí, àwa ń fi akàn ń à ń fi ẹ̀hónú wa wọ̀n ni, àti pé a dẹ̀ ń fi à ń fi ìmọ̀ràn sílẹ̀ bọ̀. Àwọn tí wọ́n close mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn gangan ló nídìí àdúrà wa. Ẹni tó bá jẹ́ àáfàá, mùsùlùmí, Christian àbí traditional, àwọn tó súnmọ́ wa tẹ́ mọ̀ pé wọ́n ń jà fún justice for Mohbad, ẹ máa bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn táṣìírí wà lọ́wọ́ wọn tí wọ́n ń wá bó ṣe máa fi sílẹ̀, tó ọ̀dẹ̀ fẹ́ kó pa wọ́n lára Àbẹ́bí wọn, ẹ bá wa fi wọ́n ṣàdúrà. Àwọn host wa náà, ẹ fi wọ́n ṣàdúrà. Gbogbo àwa táwa ń bíbà yìí náà, gbogbo wa náà máa lọ máa check profile wa o. Wọ́n á máa wò pé àwọn kan wà ńbẹ̀ yẹn, wọn ò kúrò ńbẹ̀ láti àárọ̀. Wọ́n á lọ máa wo profile wọn lẹ́yìn, wọ́n á máa threaten wọn pẹ̀lú email, wọ́n á máa threaten wọn pẹ̀lú oríṣiríṣi. Àwọn aláralé alápò òkè lọ́hùn, wọ́n mọ bó ṣe máa ń wá information àwọn èèyàn. Gbogbo bó bá ṣe ń wá láti wádìí wa, kọ́lọ́run máa kó máa fọ́ wọn lójú, káṣírí wọn kó máa tú. Mummy J, I don't know why, mo kàn máa ń fẹ́ kí n ṣáà máa fi àdúrà ràn yín lọ́wọ́, káwọn èèyàn náà dẹ̀ máa rántí yín. It's not easy kó jẹ́ èèyàn kan láàárín èèyàn bíi 1 billion. Ọlọ́run á máa dáàbò bò yín o. Ààbò yín ò ní ká kúrò lórí yín o.
Ọlọ́run ti sọ Ọlọ́run ti sọ pé olórí ni Kàrímọ́, ó dẹ̀ ti ṣe olórí nǹkan tí mo like.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run Ọlọ́run
Ó play role ẹ̀ nínú ẹbí, ó ṣe fẹ́ bí ó ṣe fara.
Wọ́n ṣe, in fact, kudos to her.
Kò greedy, kò wà greedy.
No, not at all.
Tó bá jẹ́ pé Ọmọ́wùnmí ló ní opportunity tí Kàrímọ́ ní, wàhálà kò lè rántí ẹbí.
Ah, a ti ní kó lọ so Kàrímọ́ mọ́gi ẹ mọ bọ́ yẹn so Jésù mọ́gi, a ti ní kó lọ so mọ́gi tipẹ́.
Ọlọ́run.
Ọlọ́run á máa dáàbò bò yín, àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ààbò ní ká kúrò lórí yín o. Ẹ wá ní ṣìṣe lẹ́nu iṣẹ́ yín o, torí ẹ sì ń ṣiṣẹ́ ìjọba. Ẹ ní ṣìṣe o, ẹ ní rógun ẹ̀wọ̀n o, ẹ ní ṣìṣe o, àṣàsí ò ní mú yín o, ẹ ní rógun ẹ̀wọ̀n, ẹ ní sọmọ́nà o, ẹ ní ṣabẹ́rẹ́ gún.
Ẹ follow host, follow the host, follow the host, follow the host, follow.
Ẹ ní sọmọ́nà.
Ẹ ní sábẹ́rẹ́ gún o. Ojú yín ò ní ṣúgbà tẹ́ bá máa gún patient lábẹ́rẹ́. Ṣe rí ẹ̀yin gangan ní ogun yẹn kọjú mọ́ jù. Àmọ́dé máa fàdúrà ràn yín lọ́wọ́ ní pé Ọlọ́run ò ní jẹ́ kógun wọn kó borí yín débi pé ẹ máa fi wò pé, ah, nǹkan táwọn ẹni yìí ṣe fún mi, jẹ́ n kúkú lọ join wọn padà. Ọlọ́run ò ní jẹ́ ẹ rí o. Mr T, Mr Latte, ẹ kú iṣẹ́ sà. Thank you for accommodating everybody. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Mr Onílé, Mr Onílé, ẹ ṣé o, our sister host.
Thank you, ma.
Everybody, Mr Light, everybody, mo kí yín o. Ìyá ọ̀rọ̀ bọ̀, our momsi, ẹ ṣé gan ma. Mr King, everybody ni mo kí o, ẹ ṣé. Ẹ Àǹtí Fọlákẹ́, ẹ ṣé o. Ìyá Òǹdó ti lọ, mo fẹ́ káwọn náà. Well, we will see tomorrow. Àríra láyọ̀, àní fìbànújẹ́ lu ayé wa o. Ẹ ṣé gan.
Thank you very much.
I mean, thank you, sister. I'm not a mister o.
Oh, Miss, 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 ẹ má bínú, mo ń kí yín padà pé ẹ ṣé gan mà.
Mohbad ló wà lórí ẹ̀ o.
Ṣé ó wà òkè bẹ́ẹ̀ yẹn?
Our mommy, mommy light on.
Ọlọ́run ló ṣeun o.
Our mommy light on, ẹ ṣé gan mà.
Thank you.
Àǹtí ẹ mommy J, you're covered, you're covered with the blood of Jesus.
Mọ́mí Láìtàn, ṣé iṣẹ́ ń lọ lórí ọmọ òṣì yẹn?
Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín.
Ẹ́?
Ẹ kọ ẹ try láti ó dára yín.
Ọmọ tó send picture ẹ̀.
Ní ẹ̀, ọmọ tó bú yín yẹn.
Ah, ó ń lọ, ó ń lọ, ó ń lọ.
Ẹ̀hẹ́n. Ah, ẹ má jẹ́, ó ti yé yín.
Bí ogun bí ogun ni ti Mr. Latisne.
Ọmọ ológun tó ọmọ ológun ni mí, ọmọ ogun ni bàbá bàbá mi ń jà. Ọmọ ogun.
Dr. Bọ̀dá Láti.
Dr. Bọ̀dá Láti.
Ó bàbá ọmọ ogun tẹ̀lúdó, èmi ọmọ ogun tẹ̀lúdó, ogun la máa ń jà ní ìdílé wa.
Ẹ assistant àròlé yín kọ́ tọ́lọ́ fẹ́ jẹ olórí ẹbí.
Láì tí ì kú mi.
Láì tí ì kú.
Láì tí ì kú mi. Ah, báwo ni Alhaji Rasaki
Láì láì kú gbẹ̀du.
Láìpẹ́ ẹ̀gìrì ẹnìkan ò jẹ́ fáwọn ẹ̀ṣin
Láì kú ẹ̀gìrì ẹnì kò jẹ́ fáwọn ẹ̀ṣin gbẹ̀du.
Ẹnìkan ò lè adé orí ọ̀kìn ni mí, ẹnìkan adé orí mi láì kú mi, ẹnìkan ò lè ṣe ẹ lọ sí mi.
Láyé láyé.
Adé orí ọ̀kìn mi, adé mi olórí ẹbí mi, adé olórí ẹbí mi láì kú mi, ìwọ tó bá fẹ́ lò ó máa.
Olórí ẹbí ò tiẹ̀ lè fi tiẹ̀. Níbo ló fẹ́ sá sí pẹ̀lú gbogbo?
Olórí ẹran làwọn ti wọn.
Power tap Ìwọ̀nba tó kù yìí kọ́ máa flag wa dànù àwọn wèrè.
Yẹn sí.
Ẹ bá power tap fún wọn. Àwọn ológun tó ti débi.
Kọ́ má lọ gbé lọlẹ̀ o.
Okùn yẹn sí.
Kọ́ má lọ gbé lọlẹ̀.
Wọ́n bá ní hey, bó ló ṣe fẹ́ sá pẹ̀lú adúrú okùn yẹn?
Ìjòyè lè pé 12, olórí ẹbí ò lè pé 2 láàfin.
Láéláé.
Láéláé.
Adé orí mi, ẹnìkan ò lè ṣe ẹ lọ sí mi. Adé orí mi.
Kò possible.
Adé orí mi, ẹnìkan ò lè ṣe ẹ lọ sí mi.
Kò possible.
Ẹ ká sọ gbogbo ilé o.
Yí ọ̀rọ̀ bọ̀ Lọ jàre.
Wọ́n kí yín o.
Ẹ ká sọ gbogbo ilé.
Plan B.
Mo fi tọkàntọkàn kí gbogbo yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ òtítọ́ tẹ́ ń sòtítọ́.
Plan A, plan B.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ òtítọ́ tẹ́ ń sòtítọ́. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ òdodo tẹ́ ń sòdodo. Pàápàá Kàrímọ́, kudos máa ń gbé fún ẹlẹ́mẹ̀wàá. Ṣó ti yẹ? Ọmọ tó yàtọ̀ nu ọmọ ni ẹ, ọmọ tó ṣe fọ́ sọ̀yà. Ṣó ti yẹ? Gẹ́gẹ́ bó yẹ ń ṣe ẹ̀gbọ́n lèmi gan yẹ ń ṣe. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Èmi mo ná rẹ, mo ná ta o, mo dẹ̀ mo believe anybody. Ṣó ti yẹ? Obìnrin bí wọn fún ni kò ní kó má pa ni, ọkùnrin bí wọn fún kò ní kó má pa ni, bọ̀ òtítọ́ ló máa lékè. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Kò sí ọ̀nà máa fi ẹ́ ṣe lọ́sàn-án lóru, àbọ̀ Ọlọ́run máa wà pẹ̀lú ẹ. Ibikíbi tó bá dáwọ́ lé, wọ́n máa dún fún ẹni. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Tó bá yẹn ń dè, wọ́n máa dè. Tó bá yẹn ń tú, wọ́n máa tú. Inshallah, Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ọlọ́run wà pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ dúró níṣọ̀kan. Ọlọ́run á dúró ti gbogbo yín. Kò sí ẹ tó máa ní ọmọ ẹ lọ́mọ tó máa ní kó fò ṣánlẹ̀ kó kú. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run ló ṣe dáadáa, kò sí láburú ABC, dáadáa ló wà ní ABC. Ọlọ́run ò dẹ̀ ṣe burúkú rí. Nítorí Ọlọ́run dẹ̀ ṣẹ̀dá gbogbo wa ló ti dá ìhun automatic sí wa lẹ́gbẹ̀ẹ́. Ìwà wa Ó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ̀ṣẹ̀ wọn wà lẹ́gbẹ̀ẹ́ wa, à ń gbé káàkiri ni. Ọlọ́run ló máa ṣèdájọ́ gbogbo wọn. Á dà wọ́n fún wa ní wọ́n fún wa, wọ́n dẹ̀ máa fún wa ní bó ṣe lọ yìí, bó ṣe ń tò yìí, inshallah wọ́n máa fún wa. Ṣó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn? Ẹ tó bá ṣe dáadáa kó máa ṣe, ẹ tó bá ṣe burúkú kó máa ṣe. Ẹ̀san ọlọ́mọ Ọlọ́run, ẹ̀san Ọlọ́run máa kẹ́sàn fún gbogbo wọn. Mo fọ Ọlọ́run bá kí gbogbo yín, Ọlọ́run á pẹ̀lú gbogbo wa. Ok. Kẹ́ take care.
Round up náà ló wọlé, à ń round up náà ni, à ń round up. So
Olórí ẹbí.
Yọ̀rọ̀ bọ̀.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ pe àkíyèsí àǹtí Kàrímọ́ sí nǹkan kan nìkọ́jọ, torí àwọn èèyàn ń ṣọ́ wọn gan. Tó bá wà lórí live, tí àwọn ọmọ wọn bá fẹ́ wá sọ́dọ̀ wọn, kó máa mute fi bá wọn sọ̀rọ̀, kọ́jọ kọ́ dì mú, kọ́ di point yẹn mú, kọ́jọ táwọn ọmọ bá ti fẹ́ wá sọ́dọ̀ wọn, kó máa mute.
Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ yẹn rí ọ̀rọ̀ iṣẹ́ rí Kàrímọ́ jẹ́ tó bá yẹ pé wọn ò ti débi tán ti dé yìí ni àwọn ọmọ ẹ̀ ti use mọ́ ìyá wọn, òun àtàwọn ọmọ ẹ̀ wọ́n ti use mọ́ ìyá wọn.
Gan gidi gan gan gidi.
Ẹ tó bá ń ṣe show, ẹ ti mọ̀ pé she's a mother tó ń fún àwọn ọmọ yẹn ní attention. Even gan bó ṣe máa ń ṣe show tó, ó sì tún máa ń fún àwọn ọmọ yẹn ní attention, because attention tó ń fún àwọn ọmọ ẹ̀ tẹ́lẹ̀, nínú ẹ̀ ló ti pín ló fi ń ṣe show. Kò ń ṣe èèyàn tó ń ṣe show tẹ́lẹ̀, ẹ ti understand?
Bẹ́ẹ̀ ni sà.
So inú àwọn attention yẹn ló ti pín sí méjì lọ́dọ̀ làwọn ọmọ yẹn gan ṣe tún nídìí ẹ̀ pé kó fún àwọn ní full attention tó ń fún wọn tẹ́lẹ̀ tẹ̀ kò ráyè ẹ̀ mọ́. Kọ́lọ̀ ń jẹ́ kí àdúrà tẹ̀kọ̀ máa gbà pé kọ́lọ̀ ń tètè bá wa fi lọ́kàn balẹ̀ so that kó lè padà sí ipò ẹ̀, kó lè live normal life ẹ̀, because kò ń ṣe, kò lè pẹ́ lórí speaker, kò lè ṣe speaker because she's a housewife.
Àmín. Àmín.
Mi gan lè advice ẹ pé kó máa bá a lọ báyìí, pé kó máa ṣe show bí, because àwa ó ní effect kéèyàn máa jẹ́ speaker, ó ní effect, ó ń affect yàn, àgàgà wọ́n tó jóbìnrin. Nígbà tí fracas jẹ́ fracas gan, àmọ́ ẹni tó ń ṣe show lọ́wọ́ tó kọ́ filẹ̀, àmọ́ ẹni tó lose ọkọ ẹ̀ lórí pé ó wọnú fracas. Ṣé mo parọ́ ni? Ah.
Ẹ parọ́ a.
Àmọ́ ẹni tó lose ìyàwó náà nínú fracas bóyá wà nìyẹn.
Ẹ parọ́ ilé tó dàrú pọ̀.
So
Máa wò ó, táwọn ọmọ yẹn bá fẹ́ lọ sùn láti snẹ́, "Mommy, let's go and sleep," because ó ti mọ́ wọn lára kan jọ ń sùn ni.
Kí lẹ wí?
Táwọn ọmọ yẹn bá tí Kàrímọ́ bá ti ní kọ́ lọ sùn, àwọn ọmọ yẹn á ní, "Mommy, let's go, let's go and sleep," because wọ́n jọ lọ ń sùn ni. Ó ti mọ́ àwọn ọmọ yẹn lára. So wọ́n á pè pé, "Let's go."
Ayọ̀dèjì.
Kàrímọ́ ní, "No, I'll come, I'll come, I'll come, I'll come later, go." Àwọn ọmọ yẹn máa ń dúró dè. "Mommy, come, mommy, come."
Mọ́mí Lighton. Mọ́mí Lighton. Mọ́mí Àdùfẹ́ ń kọ́ mí ni.
Five tẹ wà bí ẹ bá like
Kẹ́ gbúrò wọn.
Bóyá ó ṣe double, bóyá ó ṣe night, wọ́n yìí sùn.
Ok, alright. Ẹ bá mi kí wọn tẹ bá dé Coven lálẹ́ o.
So
Àti gbọ́ àbáyín kí wọn.
Màá jíṣẹ́ o.
Ẹ jẹ́ kí n máa dá Ẹ jẹ́ ká máa lọ ọ̀la ní single connect, ká pàdé ní single connect ẹ̀yin. Ìkejì lèmi fẹ́ fẹ́.
Ẹ màá sì máa wò yín lọ kẹ́ máa lọ náà, màá sì máa wò yín, màá máa kọ́ díẹ̀díẹ̀ nínú situation Nàìjíríà yìí. Eléyìí tó wà nílé bọ́dá láti eléyìí tó wà nílé gan mo fẹ́ lé lọ pẹ̀lú situation Nàìjíríà yìí.
Má lè lọ o, ẹ máa jọ forí tì ní o, ẹ̀yin ló kàn. Ẹ lọ, gbogbo àwọn èèyàn tí ń lọ àbádọ́ ìyàwó wọn sí family house wọn ní Nàìjíríà sí, most àwọn èèyàn wọn lọ àbádọ́ ìyàwó wọn ni. Ó mọyì obìnrin tó wà lọ́wọ́ mi tó ń wọkọ̀ mu ò wá rọ́kùnrin kó yọjú.
Bùkátà yẹn ti pọ̀ jù ni.
Mi ò wá rọ́kùnrin, ẹ gbà mí, báwo mo fẹ́ ṣàwọn obìnrin ọwọ́ mi? Tó bá ti dọ̀la, ẹ wá bá mi fẹ́ wọn o, ẹ wá bá mi fẹ́ wọn, mò ń sọ fún yín o. Kẹ́ ẹ wá bá mi fẹ́ àwọn obìnrin tó wà lọ́wọ́ mi o. Kẹ́ ẹ yá wá, kẹ́ ẹ tètè má bọ̀, kẹ́ ẹ wá bá mi fẹ́ wọn.
Bọ́dá láti àfẹ́ mọ́, ẹ jẹ́ kán wà pẹ̀lú yín, ẹ jẹ́ kán máa bá yín ṣeré.
Ah! Ṣé ẹ mọ̀ pé bùkátà ló jẹ́ fún mi ní bọ́n wà lọ́rùn mi ni? Láti wọ́n ní Wọ́n ní láti marry them.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Bọ́dà láti ẹ kú iṣẹ́ o, mo kí gbogbo ilé o, ẹ kú àtàárọ̀ o, ẹ kú ọ̀rọ̀ ọmọ àní fi irú ẹ̀ gbà o.
Ẹ̀dá rárá, ẹ̀yin fáǹsì mi ò dáa. Ẹni kéde lọ fẹ́ wọn fúnra mi. Mélòó mo fẹ́ fẹ́ bẹ̀? Gbà tí mo pé tí ì ṣe pé mo fẹ́ fi wọ́n ṣe ice block.
Olórí ẹbí máa ń níyàwó púpọ̀ ni.
Ẹ náà mi ò bùkátà ni olórí ẹbí bàbá bùkátà.
Ti dà yín náà tí mo rúkọ yẹn, olórí ẹbí bàbá bùkátà, ẹ máa gbọ́
Bùkátà ni mo mọ̀ pé mo ní bùkátà ni mo ṣe sọ ni wọ́n ṣe sọ mí lórí ẹbí. Bùkátà ń bẹ lẹ́yìn mi.
Latifa sì kéré lọ́wọ́ mi, Leon sì ń bẹ lọ́wọ́ mi, Latifa baby sì ní lọ́wọ́ mi. Mọ́mí Ṣíjó yẹn sọ̀rọ̀ àti fẹ́ máa lọ.
Ok, bàdá, torí point ọ̀rọ̀ kan mo ṣe gùn sókè wá bá yín sọ pẹ̀lú onílé mọ́ kọ́là kan pè lẹ́ẹ̀kan tó fi sọ pé òun advise onílé pé wọ́n má lo picture wọn, pé iṣẹ́ kan wà tán jọ fẹ́ ṣe. Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, ẹ mà pọ́n ti sọ̀rọ̀ yẹn ní public nsìn kí orílẹ̀ kan àbí onílé kan wà careful, tán tún invite àrífà pẹ̀lú mọ́tà mi mọ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe close sí yín tó o. Èmi kàn fẹ́ sọ pé kán wà careful pẹ̀lú nǹkan tán bá bá wọn sọ, bóyá tán bá ní pé kán ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, torí oríṣiríṣi iná ń dẹ, wọ́n ń dẹ àwọn èèyàn síta ń sè lóríṣiríṣi, wọ́n ń dẹ àwọn èèyàn.
Àwọn wí.
So ìyẹn ni mo ní kí n sọ.
Alright, wọ́n á bá wa náà bẹ̀. Mọ́mí Ṣíjú, ẹ má worry, wọ́n á bá wa bẹ̀.
Ẹ̀dẹ̀ tó sọ fórílẹ̀ onílé.
Wọ́n á bá wa náà bẹ̀. Ẹ má
Ẹ̀hẹ́n, wọ́n ń dẹ àwọn èèyàn.
Ìjà wà ìjà òsì, always guide ni. Ẹ mọ̀ pé mi ò fọ́ rí. Nígbà tó ti ń ṣe wọ́nranwọ̀nran kiri lórí tẹlifíṣàn sójà iṣẹ́ rí contract mi rí.
So
Mi ò ń bá wọn sọ̀rọ̀ ẹ̀yìn, mi ò ń bá wọn plan lẹ́yìn.
Kẹ sọ fún onílé, kẹ mímọ̀ parí fàtì ẹ̀ ti lẹ́ẹ̀ná.
Ẹ má worry, ẹ onílé wà.
So kán wà careful.
Hello sir. Hello sir.
Hello sir. Ìyá mi sàlàjẹ́ jọ, mo send voice mail kan sí yín ni nípa voice mail yẹn. Ẹ mọ̀, a gbọ́dọ̀ máa help ara wa náà ni. So mo send kankan sí yín, kẹ́kẹ́ bá gbọ́ voice mail yẹn, kẹ́ ẹ bá mi gbọ́ wò náà, ṣé gbọ́ yìí?
Ṣé gbogbo àgbáyé ni kó gbọ́ àbí èmi nìkan ni kí n gbọ́?
Ṣé gbọ́ ìjọba? No, ẹ̀yin nìkan lẹ ní ìkẹ̀kẹ́ yẹn bá ti wá gbọ́, ẹ wá take decision lórí ẹ̀.
All right, ẹ ṣé.
Ẹ̀yin lẹ máa gbórúkọ àgbáyé kan.
All right, ẹ ṣé. Bye. Ẹ jẹ́ kí n máa lọ, kí mi náà lọ wọṣẹ́.